Pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwé ẹni tí ó ṣe dàrú ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Òjò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́n wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé, tread softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn ọlọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn wá ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lọ́wọ́, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọ́n kì í lá tẹ̀jẹ̀. Alámọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe. Ṣọ́ra, ṣọ́ra. Pọ́nsá fura, pọ́nsá fi já sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Bó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ilẹ̀kùn bàjẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣe jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòun tí ládẹ́lẹ̀ ayé, àgbà tó ti sí kòtò ó kára yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ikú pàlàmù tí ọ̀rọ̀ yọ lọ́lọ́ba ògiri àgbèrè
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́. Tíbi tire ládálé ayé o, kò sẹ́ni tọ́mọ̀ la. Wò ó, inú rẹ̀ ń kọ́ ọmọ ọ̀mẹ́ni tó fẹ́ ọ. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o, a tún ti dé sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá leléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. A tún ti wọlé wẹ́rẹ́ bí èjì alẹ́. A tún ti dé gidigidi bí èjì ìyálẹ̀ta o. Àwa ti dé, ẹ jẹ́ kólókó mọ̀ lóko ébà.
Àti dé, ẹ jẹ́ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Àtúntìgbèdé lónìí ọjọ́ Friday, ọjọ́ 29, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2020. Ẹnìkan ní kí n jẹ́ ká install 2020, ká install ẹ̀ padà. Ó ní bàbá ló ń táyé bẹ́ẹ̀ mọ́ ń pa kọ̀ǹpútà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀ bá wá antivirus ká install ẹ̀, ká fi táwa ti install ẹ̀ tán, ká tún gbé mi sí. Mo ní ọ̀dà, we can do it, ó possible, kò sí nǹkan tí ò possible. Ẹ̀ mo kí yín lọ́kùnrin lóbìnrin o, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kóyún inú, mo kí àṣẹ ẹ̀dí. Ẹ mọ̀ wípé arákùnrin ń tẹ bọ́tìnì, ń tẹ bọ́tìnì, ń tẹ bọ́tìnì. Àwọn nǹkan tá a fi ń monitor mọ́ ń tẹ̀ lóríṣiríṣi. Yẹ́sìkẹ́ kó lè jọ mọ́ra wọn náà ní kí lè mìíràn rẹ́yìn èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń wọlé. Fidophobia òyìnbó olórin, mo rí yín o. Fidophobia iTunes band, I can see you, mo rí i lórí Instagram ní, ẹ̀kú àbọ̀. Ee, Abíọ́dún ológun náà, mo rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀ lórí Instagram, mo ti rẹ́yìn náà. Kamsi the Bullet Swizzy, wọ́n ní ẹ̀kú ètò, mo rí yín, ẹ̀kú àbọ̀. Olúwàfúnmikẹ́ Ọmọtọ̀ṣọ́, ẹ̀kú àbọ̀. Èé, Olúbùnmi Akínyẹmí, mo rí yín. Abíọ́lá Oyíndàmọ́lá Ọlábìntán, mo rí yín, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyàrá o. Joseph Àrífọ̀, ọ̀rẹ́ mi ọkùnrin, bó o ní sáàfíà lẹ́wà, gbogbo lè ń kọ́. Ẹ̀kú COVID-19 o, ẹ̀kú adé yìí, ẹ̀kú corona àbá.
Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn wá ṣe bí.
Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rẹ́yìn náà, ṣé ẹ wà? Olúwa ṣeun Ọláníyan, I can see you, wọ́n ní ẹ̀ka àsán o, ṣọwọ́ ń yá. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní thank God it's Friday. TGIF, thank God it's Friday. Olúwa ṣeun. Ẹ wò ó lónìí, àwọn fọ́nrán tí mo mú wá lánàá, òun náà la tún máa mú wá lónìí. Ṣùgbọ́n mo fẹ́ mú wá létí gbọ́ yín pé níjẹta, àwọn crew wa ní Babalonta Foundation Corporation, wọ́n lọ sí àdúgbò tá à ń pè lólúyoro nílùú Ìbàdàn, lórílẹ̀‐èdè Nàìjíríà, ní West Africa, láfíríkà, nínú ayé, in the world, inside life. Tó bá ti inside life tán, yóò di five alive. Bó ṣe jẹ́ nìyẹn, èébà. A ti wà lórí ètò báyìí o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ẹ farabalẹ̀ ká parí ètò, èébà.
Ayé gbẹ̀gẹ́, inú ẹni ṣálámọ̀, àwọn ẹni tó fẹ́ jẹ́ ṣe jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹ dákun, ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́. As I was saying, mo ní àwọn Babalonta crew, wọ́n lọ sí Olúyòòrò nílùú Ìbàdàn níjẹta. Ẹnu kọ̀ròyìn ni o, ẹnu kọ̀ròyìn. Gbogbo ohun tá a gbé lọ, gbogbo rẹ̀ náà pín tán, kọ́dà kò tún tó. Ìdí rèé tí ayé pé ayé yẹn wá pé kí ẹ wá ṣe onígbọ̀nwọ́ wa, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká jọ ṣe, kọ́dà àjọṣe wa ní ẹ̀yìn. A lè fídìí gbogbo àgbáyé tán, a lè fídìí gbogbo àdúgbò. Fúnkẹ́ Thompson, mo rí yín o, mo rí bí ẹ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Mélòó mélòó lẹ́yìn bọ́dì wa nínú Ghana Must Go? Mélòó gan làwa gan níta lè fún yàn? Ṣùgbọ́n wọ́n bá tá a bá rí tá a bá fún yàn, Ọlọ́run tẹ́wọ́ gbà á. Bákan náà láyé sọ fẹ́yìn èèyàn pé no matter how small, bó ṣe wúwù kó kéré tó, ẹ bá wa jẹ́ part of it o, ẹ bá wa dá sí i. No matter how small, ẹ bá wa dá sí i. Yẹ́sìkẹ́.
Bó ṣe wùwù kó kéré tó, ohunkóhun tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fi ran àwọn èèyàn wa lọ́wọ́, ẹ believe ẹ̀. Àwa gan ń gbìyànjú láti fún wọn ní nǹkan tó ẹ wà sure pé ohunkóhun tẹ́ ẹ bá fún wa, ó máa lọ sí the right quarter. Tí n bá ní mọ́ gbé píkṣọ̀ jáde, ojú òpó máa kún, ṣùgbọ́n n ó ṣe bíi méjì àbí mẹ́ta ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ bó ṣe ń lọ, ẹ lọ sórí YouTube page, lórí Facebook wa. A post díẹ̀ lára ẹ̀ síbẹ̀ torí pé a máa ṣe bí a máa ṣe ó dàbí bóyá by Monday màá ti ṣe lè sórí fídíò, a lè gbé wá, ẹ lè rí bó ṣe lọ. Kì í ṣe nǹkan kékeré o. Olúwa ọba ó ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ràn lọ́wọ́ àwọn èèyàn. Ẹ dákun, ẹ jẹ́ àjọṣe, ẹ jẹ́ àjọṣe. Mo sọ lánàá, mo ní Jésù ní nígbà tí tó bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀, ó ní yóò di lọ́jọ́ náà, òun ó sọ fún àwọn oníṣẹ́ kan pé ẹ kú ò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Wọ́n ní wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé àá, kí ló dé, bó o la ṣe jó oníṣẹ́ ẹ̀ṣẹ̀? À ń ṣe lágbájá, à ń ṣe tàmẹ̀dùn, à ń ṣe làkàṣègbè lóókọ rẹ̀, à ń lẹ́mìí òkú jáde, à ń gbàdúrà fáwọn èèyàn, à ń já ìdè, à ń ṣe. Wọ́n ní yọ̀ọ̀sà sọ fún ẹ pé adé, ẹ kú òun wájú mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, èmi ní í ṣe yín. Wọ́n á wé òkè, kí nìdí tó fi sọ pé oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ni wá? Yóò wá sọ fún wọn wípé ee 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 nígbà tí ebi ń pa mí, ẹ̀yin ò fún mi lóúnjẹ. Nígbà tọ́fun ń gbẹ mí, ẹ̀yin ò fún mi lómi mu. Nígbà tí mò ń gbélé tí ò sí bòjì, ẹ̀yin ò dáṣọ bò mí. Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé àáká Jésù, bó o ló ṣe á jẹ́ táwa rí ọ débi ń pọ́ tá à ní fún ọ lóúnjẹ? Bó o ló ti jẹ́ tá a rí ọ tó tútù ó mọ mú ọ tá à ní fún ọ láṣọ kéebora? Àá mọ̀sọ́ báwọn. Ọ wá ní nígbà tẹ́ ẹ bá ti ṣe sí kan àwọn wọ̀nyí, ẹ ti ṣe sèmi o. Tẹ́ ẹ bá fún àwọn èèyàn lóúnjẹ, ẹ̀fọ́ náà lóúnjẹ nù. Bẹ́ẹ̀ fáwọn èèyàn lómi, ẹ̀fọ́ náà lómi nù. Ohunkóhun tẹ́ ẹ bá yẹ fáwọn èèyàn, Ọlọ́run lẹ ṣe fún. Ìdí rèé o tí Baba ló ń ta Foundation Incorporation tá a fi ń pe ẹ̀yin èèyàn pé ẹ wá fọwọ́ kún wa, ẹ jẹ́ àjọṣe, àjọṣe wa ni. Gẹ́gẹ́ bó ṣe sọ, a lè dá fíìdì àdúgbò kan tán, a lè fíìdì àdúgbò kan tán, ká tó wá sọ pé ìlú kan, ká tó wá sọ pé orílẹ̀-èdè kan. Ìwọ̀nba tá a bá lè ṣe ń bẹ̀ náà la lè ṣe. Òmòye ní ẹjọ́ ìwà, ẹ jẹ́ ká jọ ṣe ìwọ̀nba tá a bá rò pa lè ṣe yìí. Ẹ wò nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín yìí, ibẹ̀ náà ni kẹ́ ẹ fi àtẹ̀jáde yín sí, ibẹ̀ ní kẹ́ ẹ fẹ́ bóyá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni àbẹ́ ẹ fẹ́ pè wá ní orí nọ́mbà yẹn náà ni. Ara àwọn èèyàn tá a fún lóúnjẹ ń jẹta rèé o. Ẹ rí bóyá rí, ẹ rí pé èyí ṣe èèyàn yéké. Haúsá ní bákèrè ní ó kúrò ń kèrè ní. Ẹ ráwọn crew member wa náà, a sọ fún wọn pé social distancing gbúdọ̀ wà, ṣùgbọ́n àwọn èèyàn ọgbà ọkọ̀ jáde kíáfù. Èé, jẹ́jẹ́ láyé gbà. Ruth Ọládé Adéjùmọ̀, Bíṣọ́ọ̀bù Samuel Aláwọ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò èébà. So ó dé àfọ́.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa
À ń fẹ́ àwọn èèyàn tí wọ́n máa ràn wá lọ́wọ́ o.
Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé.
Lọ́la òde yìí, ọ̀la òde yìí, àdúgbò Abẹ́bì ní ìrìn wa tún gbà lọ o.
Ṣẹ̀dá tó mọ̀ ọ́la.
Àdúgbò Abẹ́bì ní ìrìn wa gbà lọ lọ́la. Ẹ̀yin tí ẹ rò pé ẹ lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ àjọṣe, àjọṣe wa ni.
Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ẹ jẹ́ pẹ̀lú agbábí ètò báyìí kákó gbàgbógbò.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́.
Kárọ̀ fáńdù ètò lọ́wọ́ tá a wà yìí èébà.
Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ẹ ṣáà mọ̀ pé Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà.
Ká ṣe bí ẹni kú.
Níbi tó yẹ pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́ lórí rédíò náà lẹ́wọ̀n máa wò lórí tẹlifíṣàn. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn wò ó leléyìí, ẹ pàdé wa lórí àwọn Facebook pages yìí o. Ìkànnù wọn ní Samis Dayọ̀ Agboola, èkejì ní Dayọ̀ Agbo Media Diamond, ìkẹta ní Dayọ̀ Agboola Rédíò TV, ìkẹrin ní Baba ló ń ta. Ẹ jẹ́ á pàdé lórí àwọn pages yìí. Ẹ̀yin àwọn aláṣẹ iléeṣẹ́ wa wá ní ká sọ fáwọn èèyàn wa tán pè wọlé o pé nítorí àwọn iṣẹ́ tá à ń ṣe káàkiri ìlú, pé ká dín ẹ̀bùn tá à ń fún àwọn èèyàn kù. A fight ẹ̀, fight ẹ̀, fight ẹ̀ pé a ní dínkù, ṣùgbọ́n wá ní ká reduce price yẹn. A mọ̀ kó kéré jọjọ, a mọ̀ pé kì í ṣe torí price yẹn náà lẹ́yìn ń pè sórí ètò, torí pé ẹ nífẹ̀ẹ́ wa náà ni. Wọ́n ní irú àwọn owó tá à ń fáwọn èèyàn yẹn pé tá a bá dínkù díẹ̀, káwọn gbìyànjú àti fi ra oúnjẹ, ó jẹ́ oṣooṣù la fi ń ṣoúnjẹ fáwọn èèyàn, pé yóò ní nǹkan náà tí ó ṣe. A sì wá wò pé lóòótọ́ náà ni, ṣùgbọ́n àwa ò ní dín àní ní káwọn èèyàn mọ́ pè wọlé mọ́. Nísìnyí báyìí, a ti gé láti 3,000 sí ₦1,000 o. Tọ́ ọ bá ti pè, tọ́ ọ bá ti jẹ̀bùn, ó gba 1,000. Tí wọn náà bá sì ní agbára láti fún wa, tọ́ ọ bá lágbára láti fún wa lẹ́bùn, á fìfẹ́ gbà á. Tó o bá lóhun tó o rò pé o lè fún wa náà, á gbà á, á gbà á, torí wípé we need a lot of people to join us and we need money to do this mission. Bẹ́ẹ̀ ni, kódà ẹ bá rò pé òun náà lè fún wa lẹ́bùn, bó jẹ́ pé ẹ̀bùn tá a máa fún àwọn èèyàn ni, bó jẹ́ ẹ̀bùn tá a máa fáwọn èèyàn ń bí ni, ẹ jẹ́ ká mọ̀ yébà.
Kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pọ́nsá fura, pọ́nsá ti já sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Pánsá ò fúnra, pánsá jáná. Àjà ò fúnra, àjà jìn. Onílé tí ò fúnra ló lè ń kó lọ o. Obìnrin tọkọ̀ tí ò fúnra lọkọ rẹ̀ ń lé jáde. Mo ní a sì máa máa béèrè àwọn ìbéèrè wa, a sì máa máa fáwọn èèyàn lẹ́bùn. Ṣùgbọ́n a kàn reduce ẹ̀bùn wa, a reduce ẹ̀bùn wa sí kékeré ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀yin á pè yín, ẹ̀yin tẹ́ ń pè wọlé òun, torí pé a wà lórí ètò. Lẹ́yìn ètò á pè yín, á pè yín lẹ́yìn ètò. Kúnlé Ìbíkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. MC The Bullet Swizzy, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Èèyà.
Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe.
Ṣaniko 79, mo rí yín o, ẹ kú àbọ̀. Olójú òpó ti wà ń ṣílẹ̀ o, ẹ lè pè wọlé. Ẹ ní bínú ni pé a ti dín ẹ̀bùn wa kù.
Tàbí ló ti dé.
Àwùjá Bello lélẹ́yìí, Àwùjá Bello. Ọ̀pọ̀ nù yín àmẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Láyé àwọn Sunny Adé, ayé àwọn Ebenezer Obey, ayé àwọn Emperor Peter, ayé àwọn Ìdòwú Anímọ̀ṣàun, ayé àwọn Tóyè Ajagun, ayé àwọn Délé Abíọ́dún.
Ẹ wo, olórin pọ̀ ńlẹ̀ dámọ̀ óre.
Mo rò ó títí sẹ̀, mo tún tún rò. Láti bó ní o, níbo ni? Níbo ní o, láti bó ní? Tí bá ti bẹ̀rẹ̀, tí bá ti bẹ̀rẹ̀ sí gbégbá ọpẹ́ sọlọ́run mi, ọba adákẹ́dájọ́, olùmọ̀ràn ọkàn, ọba àwọn ọba, kábíyèsí.
Ẹ ẹ ó.
Níbo ni o, níbo ni? Níbo ni o, níbo ni?
Tí n bá ti bẹ̀rẹ̀, tí n bá ti bẹ̀rẹ̀, tí n bá ti bẹ̀rẹ̀ sí gbégbá ọpẹ́ sọlọ́run mi, ọba adákẹ́dájọ́, olùmọ̀ràn ọkàn, àwọn ọba, kábíyèsí.
Èmi ò mọ̀ wípé mo sì lè wà láàyè. À, mi ò mọ̀.
Àwùjá Bello lẹ́ ń gbọ́ yìí. Ọ̀pọ̀ nínú yín ọmọ wò pé ta ló ń kọrin ọkọrin bíi Sunny Adé. Bọ́yẹ̀ ń kọ jùjú ń gbà nù. Kó tó di pé wọ́n yí àmúlùmọ́là mọ́, kó tó di pé ogun ẹyí pọ̀ lóríṣiríṣi. Bí jùjú ṣe máa ń dún gbà nù, ayò.
Kí ló yẹ bí ó kì í ṣe fọlọ́run mi?
Àròyé ò yẹ mí rárá, ọpẹ́ ló kù mí kù. Àròyé ò yẹ mí rárá, ọpẹ́ ló kù mí kù.
Ọpẹ́ ní kí n máa dá fọlọ́run mi lójoojúmọ́.
Àròyé ò yẹ mí rárá, ọpẹ́ ló kù mí kù.
Ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ.
Àròyé ò yẹ mí rárá, ọpẹ́ ló kù mí kù.
Ènìyàn, ènìyàn, ènìyàn ló sọ pé ó ti tán bẹ́ẹ̀ kẹ̀.
Olúwa ní kò tí ì tán o.
Mo ní ojú òpó wa ti sílẹ̀.
Ọpẹ́ ló kù mí kù.
Ẹ mú nọ́mbà ká béèrè béèrè lọ́wọ́ yín.
Ìbọn adùn ara sán.
Ẹ́
Ogun ọ̀run á dìde sórí àwọn ọ̀tá wa tí ó fẹ́ wá dẹ́nu. Ìbọn adùn ara sán. Ogun ọ̀run á dìde sórí àwọn ọ̀tá wa tí ó fẹ́ adẹ́rìn. Ìbọn adùn ara sán. Ogun ọ̀run á dìde sórí àwọn ọ̀tá wa tí ó fẹ́ àtẹ́gbẹ́.
Arákùnrin kan, Mr. Lágbájá.
Kí gbogbo wa máa jó.
Mr. Lágbájá.
Ọmọ rẹ bẹ dídà lóbólẹ̀.
Kí gbogbo wa máa jó.
Mr. Lágbájá lọ sígboro.
Àlùjọ rẹ̀ pọ̀ jù.
Kí gbogbo wa máa jó.
Òun àtọ ìyàwó ẹ̀, aya rẹ̀.
Onílé tàlejò.
Wọ́n gbabẹ̀ lọ sọ́jà. Ọjà tán wà,
Kí gbogbo wa máa
èrò pọ̀ ń bẹ.
Ìrèké ni.
Ẹ sì mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí, everybody ment ló ti ń lo mask. Gbogbo èèyàn ló ti ń lo mask. Tẹ́lẹ̀, Facebook la kọ́ ní ń bọ̀ yá ní FaceTime. Nísìnyí báyìí, face mask ló kù tá a wá ní. Nígbà tí Mr. Lágbájá àtìyàwó rẹ̀ dé ọjà, ọ̀pọ̀ èèyàn ló pọ̀ ń bẹ̀ lọ́jà rà. Mr. Lágbájá wà wá wò ó pé nǹkan tóun láti ṣe ni pé kóun àtìyàwó òun káwọn kúrò lọ́jà yìí kíákíá mọ́sámọ́sá, torí pé kò mọ ẹni tó ní coronavirus, kò mọ ẹni tí ó gbé COVID-19 rìn. Ó wá wò pé òun o tóun jẹ́ Mr. Lágbájá àtìyàwó òun tóun jẹ́ Mrs. Lágbájá, káwọn tètè kúrò ní ọjà ni. Ó bá pe ìyàwó rẹ̀ pé kíyàwó rẹ̀ kó jẹ́ káwọn lọ. Ìyàwó ní òun ìfẹ́ náà nǹkan, òun ìfẹ́ náà nǹkan. Ṣé Mr. Lágbájá dẹ̀ ti lálàá tẹ́lẹ̀ pé COVID-19 mú òun, ó tún mọ́ ọmọ òun? Bí Mr. Lágbájá yẹn pa ìyàwó rẹ̀ rèé pé because òun ò fẹ́ káwọn ó ní fáírọ́ọ̀sì náà tán ń pè ní coronavirus. Ó bá fàyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ò fẹ́ tẹ̀lé. Ah, kò fẹ́ kó tẹ̀lé, ìyàwó ẹ̀ yà ń jáwọ́ gbà. Ó fàwọ́ ẹ̀, ìyàwó ẹ̀ ń jáwọ́ gbà. Mr. Lágbájá wò pé ẹ̀ Ṣebí ìyàwó òun ó kúkú stubborn tẹ́lẹ̀, alágídí ni. Ìyàwó stubborn, alágídí ni. Bóyá fàámọ́ra rèé, ló bá gbé ìyàwó rẹ̀ ébà. Ọba dìnnú mọ́tò gragagagaga, ó gbé léjìká gbégbégbégbé. Ìyàwó yìí sọ pé gbé mi lẹ̀, gbé mi lẹ̀, gbé mi lẹ̀, gbé mi lẹ̀, kò dá lóhùn. Mr. Lágbájá gbéyàwó yìí dé etí ìdí mọ́tò níbi tán páàkì mọ́tò sí. Bóyá gbé ìyàwó rẹ̀ kàn jù sẹ́yìn mọ́tò nìyẹn pé ah, ó ráwọn èèyàn bóyá pọ̀ tó bẹ̀ yẹn ni, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe gbá? Ìyàwó rẹ̀ máa tójọ́, rẹ̀ máa tójọ́. Mr. Lágbájá ni wò ó mọ̀ tiẹ̀ tójọ́, já kúrò ládùúgbò iná. Ìyàwó yẹn dákẹ́ nìyẹn. Mr. Lágbájá bá wà mọ́tò lọ gbúrò bra bra bàbà yé bàbà yé nè. Ọ̀ṣà wà mọ́tò yẹn. Ń bò dáhùn kan, Mr. Lágbájá ni wò ó, ìdí tí mo yẹ fà á kó mbẹ́ òun, ẹgbẹ́ kó mbẹ́ òun, torí tiẹ̀ náà ni, torí kíní kan yára ni gbẹgbẹ́ kíní sọ̀hún, gbẹ́ kíní kan sọ̀hún, gbẹ́ kíní kan. Ẹ̀ṣẹ̀ àmọ̀ báwọn obìnrin ṣe máa ń pariwo báwọn ẹ̀ wọ́n ní kíní kan ó jẹ́ ara kan mọ́tà kíní gbogbo ẹ̀ kíní kíní kan kíní kan. À Mr. Lágbájá tẹ̀sà mọ́ mọ́tò, ó tẹ̀sà mọ́ mọ́tò, ń bò dénú lé, ọwà mọ́tò dénú lé, ó páàkì mọ́tò rẹ̀ nù lé, ń bọ̀ páàkì mọ́tò dénú lé tán, ó wá ṣílẹ̀kùn pé kíyàwó sọ̀kalẹ̀. Ìyàwó mọ́kọ o, ìyàwó sọ̀kalẹ̀. Ìyàwó sì ń bínú. Kí ló dé tọkọ òun ó gbé òun kúrò ní ọjà táwọn ń lọ tó ní fẹ́ ra nǹkan látijọ́ yìí? Ìyàwó sọ̀kalẹ̀. Mr. Lágbájá bá tún fàyàwó jáde, bólúṣe gbélé orí èjìká rẹ̀ nu gbóró gbàrà gbóró gbàrà gbóró, ó dẹnu ọ̀nà lé, ó ṣílẹ̀kùn lóhùn lé, ó ṣílẹ̀kùn, bóyá gbé ìyàwó jù sórí àgánu. Ọwọ́ àjòkó ti ìyàwó lọ́wọ́ nítọ̀, ìdí tí mo yẹ gbé ẹ kúrò ń bẹ̀ rèé. Ìyàwó ọ̀tí ẹ̀ dáhùn. Àfi Mr. Lágbájá wá ní kóun ó yọ máàsì lójú ìyàwó, kó fi kóun yẹ̀ wò bóyá ojú ẹ̀yẹ bóyá wo. Yíyọ máàsì tí Mr. Lágbájá yọ máàsì, ìyàwó ìyàwó Mr. Lágbájá gbé wálé o. Ìyàwó ìyàwó ló gbé wálé. Torí ìdí èyí, ẹ̀sẹ̀ ń dù ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń jowú, àtẹ̀yin ọkùnrin tẹ́ ẹ jẹ́lọ́sì tọ́pọ̀, tọ́ ọ bá lọ ń gbòòrò tó ọ̀rẹ́ tọ́jọ́ ìyàwó rẹ tó da máàsì bójú mọ́rẹ̀ bá o, kọ́mọ̀ yìí pé ìyàwó ìyàwó ló lè bá, àbọ́kọ ọlọ́kọ ló rèé bá. Bí Mr. Lágbájá ṣe gbé ìyàwó oníyàwó wálé rèé o, ìyàwó tiẹ̀ gan ń bẹ lọ́jà. Ẹ dákun, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ nílé Mr. Lágbájá? Kí lẹ rò pé arábìnrin tán gbé wálé yìí, kí lẹ rò pé yóò ṣe fún Mr. Lágbájá? Ẹ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ bá wa dá sí i. Ẹ pè wọlé kẹ́ ẹ mú nọ́mbà. Àyè wà fẹ́yàn mẹ́ta láti mú nọ́mbà láti jẹ̀bù lónìí. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ gbádùn Àwùjá Bello yìí ná.
Láláì túká. Gẹ́gẹ́ bí èrò táwọn lọ. Láláì túká. Gẹ́gẹ́ bí èrò táwọn lọ. Ìdágbèsè kankan kò sí rárá. Gbogbo ẹgbẹ́ rí jẹ́ wọ́n tún rí mu. Ìdágbèsè kankan kò wáyé níṣẹ́. Gbogbo ẹgbẹ́ rí jẹ́ wọ́n tún rí mu. Bàbá yẹ o bàbá wa, ẹ wá bá wa yọ̀, èsì tí wọ́n bá wa jẹ́.
Olúwa ṣe wọn lánìyàn, wọ́n ní gòbéṣíọ̀sì nìyẹn, gòbé ṣẹlẹ̀ nìyẹn. Ńgbà Mr. Lágbájá ti kìyàwó yàwó mọ́lẹ̀ tó ti rú wálé, ìyàwó tiẹ̀ tí ń bẹ lọ́jà ńkọ́, bó níyàwó ṣe délé? Obìnrin olóbìnrin tó rù wálé, bó nìyún wọ́n ṣe padà lé ọkọ rẹ̀? Tẹ́ ẹ bá lọ ń gbòòrò, tẹ́ ẹ rẹ̀ tọ́jú ọkọ yín tó damask bomú, ẹ kọ́ pé náà o, kẹ́ ẹ fi wàṣú ọ̀pọ̀ òní, ẹ mọ́rẹ̀ fọkùnrin ọlọ́kùnrin. Tẹ́ ẹ bá lọ ń gbòòrò, tẹ́ ẹ rábìnrin olóbìnrin tó da nǹkan bomú tọ́jọ́ ìyàwó yín, ẹ kọ́kọ́ pé náà, ẹ mọ́rẹ̀ gbéléjìká kẹ́ ẹ mọ́ rú lọ èébà. Lánàá òde yìí, mo mú ohun tí wọ́n ti yà á lẹ̀, bóyá ìpínlẹ̀ Èkó ni, Pé ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ máa ṣènáwó, ẹ wò ó, wọ́n máa ṣí kinní láìpẹ́ yìí, wọ́n máa ṣí láìpẹ́ yìí. Wọ́n tiẹ̀ ti ní káwọn àwọn airport kankan bẹ̀rẹ̀ sí ní ṣí lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo yà fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn pé ẹ dákun, ẹ máa ṣọ́ aeroplane wọ̀ lọ́tẹ̀ yìí ná, torí pé ọ̀pọ̀lọpọ̀ aeroplane ló yẹ pé eku ó ti rèé kó sínú kinní wọn, ọ̀pọ̀lọpọ̀ lẹ́yẹ ó ti kó bẹ́ẹ̀, kọ́mọ̀ wàá lè block ẹ́ńjìnì lójú òfurufú, kọ́lọ́run ọba ọmọ ṣọ́ wa. Wọ́n ní àwọn nǹkan tó fẹ́ ká máa tẹ̀lé rèé o, tó fẹ́ ká máa tẹ̀lé tí ìnáwó la fẹ́ ṣènáwó, torí pé wọ́n máa ṣí àwọn èèyàn pé kán bọ́ sóde láìpẹ́ yìí láì jìnnà, especially nílùú Èkó, ṣe àpé bẹ́ẹ̀ náà di tipa. Ṣùgbọ́n láti fi àyè lẹ̀, àwọn ìgbésẹ̀ tíjọba ní àwọn èèyàn gbúdọ̀ gbére, ẹ jẹ́ àjù sórí ètò wa. Bá a bá ṣe ń retí káwọn èèyàn ó pè wọlé, kán bá a dá sí ọ̀rọ̀ tá a sọ, bá a ṣe ń retí káwọn èèyàn pè wọlé, kán mú nọ́mbà kan sì jẹ̀bùn. Ẹ jẹ́ akọ́jú eléyìí síta ná, ẹ jẹ́ àjù síta, ẹ jẹ́ àjù sórí.
Number one, all event centers, churches, and mosques will compulsorily be disinfected before every use. Number two, every event center will provide enough electronic hand wash basins and electronic hand sanitizing equipment for the guests. Number three, every event center will need to partner with credible and reliable security companies, popularly known as bouncers, who will act as COVID-19 enforcement officers. The bouncers will now multitask, as they will be responsible also for enforcing the wearing of nose masks and checking of the temperature of each guest. Number four, events with over 300 guests in attendance will only be allowed to take place if there is a COVID-19 compliance ambulance service stationed at the event center. Number five, all ushers, waiters, and greeters will wear a nose mask compulsorily and will have additional responsibility of leading each guest to the electronic hand wash area and enforcing the 20-second hand wash rule. Number six, no nose mask, no entry. Number seven, in a situation where a guest temperature is observed to be above the approved normal, such a guest will be referred to the waiting ambulance service where he or she will be questioned and taken away. Number eight, all events guests will have a little bottle of hand sanitizer on their table before arrival. Number nine, we will no longer have 10 guests on a table. We will now have a maximum of 5 guests on a table. Each guest table will now be 6 feet apart from each other. Number 10, disposable plates, spoons, and cups will be the new normal for all event types for now. Number 11, clustering of the couple's dance area by guests will no longer be allowed. One or two guests at a time will be the new norm. Number 12, no more spraying of physical cash As all cash gifts will be enveloped by guests before or during the event, as ushers will make available cash gift envelopes. Number 13, social distancing will also be maintained during photography. Number 14, all event centers, churches, and mosques will be disinfected after every event. We trust that if these processes are put in place, we can now have our large gatherings that we miss so much. Let us join hands together.
All right o. Ẹnìkan pè wọlé lẹ́ẹ̀kan nígbà tí à ń gbé kínní sí i. Kẹ́niyàn tún pè wọlé o, kẹ́niyàn pè wọlé torí a níṣẹ́jú bíi 5 sí i lórí ètò. Bóyá jẹ́ nìyẹn o, wọ́n ní tán bá ti ṣíjọba, wọ́n fẹ́ kẹ́ ẹ follow àwọn kinní wọn, wọ́n á máa gauge temperature yín lẹ́nu ọ̀nà. Wọ́n á, ìwọ tó bá ti lo mask o ò lè wọlé. Then wọ́n gbúdọ̀ disinfect gbogbo area tó ti fẹ́ ṣe. Ó di mẹ́ta. Ẹnìkan máa wà lẹ́nu ọ̀nà tó yẹ pé yóò mọ̀ wò bóyá o ní COVID àbó ò ní COVID. Èèyàn márùn-ún ló máa máa jókòó lórí àga nísìnyí, kì í ṣe èèyàn 10. Ẹ dẹ̀ gbúdọ̀ máa wà 6 feet nísìnyí. Abọ́ tó máa máa serve oúnjẹ, ó gbúdọ̀ jẹ́ disposable. Tẹ́ bá fẹ́ jó, ẹnìkan ló láǹfààní láti lọ bá onínáwó jó at a time. Àwọn èèyàn gbúdọ̀ ju 300 lọ nínú hall yẹn, bóyá ìwú kò tóbi tó. Tẹ́ bá dẹ̀ sì fẹ́ ṣe ìnáwó náà, ẹ gbúdọ̀ mú owó kẹ́ ẹ lọ máa spray wọn. Kọ́lọ́ ó gbà wá lórin báyìí, kọ́lọ́ ó gbà wá lórin. Wọn ò fẹ́ kó lórin ó jẹun mọ́ o. Ẹ já gbé call yìí, ẹ já gbé ìpè yìí, ẹ já gbé ìpè yìí o. Hello. Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀ o? Kò níyẹn ò clear o.
Network níwájú.
Hello, ok, network yín ni. Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀? Ìyá. Hello.
Hello, Kamaldeen láti.
Ok. Nísìnyí báyìí o, lórí ètò lẹ́ẹ̀kan a ní torí pé àwọn foundation tá à ń ṣe lóríṣiríṣi, àwọn èèyàn tá à ń fún lóúnjẹ, àyè sì wà náà láti máa jẹ ẹ̀bùn wa o, ṣùgbọ́n a ti dín owó tá à ń fún yàn lórí ẹ̀bùn wa kù láti 3,000 sí 1,000. So ẹ̀bùn ó sì máa wà náà láti pè wọlé lójoojúmọ́, àyè ó sì máa wà, ṣùgbọ́n a ti dín owó rẹ̀ kù díẹ̀ torí foundation tá à ń ṣe láti fún àwọn èèyàn lóúnjẹ ní àsìkò coronavirus yìí. So kẹ́ ẹ gbà wá bẹ́ẹ̀. Ó yẹ mú nọ́mbà kẹ́ jẹ́ ká lọ lórí ètò.
Ọlọ́run máa bá wa.
Wọn kú gbọ́ yín dáadáa, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa tẹ́yìn bá ti ń gbọ́ mi. Ẹ mú nọ́mbà láti nọ́mbà 220 sí 242.
Ẹ fún wa ní 240.
230.
240.
240. Ṣé ẹ máa ń wo bọ́ọ̀lù dáadáa?
Díẹ̀ díẹ̀ náà ni.
Ẹ máa ń wo Olympic dáadáa? Ẹ máa ń wo Olympic? Ẹ mọ̀ nǹkan tá pè ní Olympic?
Wọn Olympic Games.
Ẹ̀hẹ́n. Wọ́n ní orílẹ̀-èdè wo náà ti kọ́kọ́ ṣe géèmù Olympic yẹn? Orílẹ̀-èdè wo ni? N ò ní béèrè ọdún ẹ̀ lọ́wọ́ yín, ọdún wà bẹ́ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lè gba ẹ̀bùn ni torí a ti dín ẹ̀bùn wa sí 1,000. Orílẹ̀-èdè wo náà ti kọ́kọ́ ṣe géèmù Olympic? One, two,
USA.
Three. Ẹ ah, mo fún yín láàyè lẹ́ẹ̀kan sí. Three, four, five.
Atlanta.
Ẹ ṣí, ẹ ṣí. Orílẹ̀-èdè Greece náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ Olympic, ibẹ̀ náà ti kọ́kọ́ ṣe Olympic, orílẹ̀-èdè Greece. Ẹ ṣé, ó dàbọ̀. Ee ee ee, ọkùnrin yẹn ò gbá. Ẹ wọ́n ní USA, wọ́n tún ní Atlanta. Atlanta kọ́, orílẹ̀-èdè Greece náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ Olympic, ńbẹ̀ náà ti kọ́kọ́ dàálẹ̀ pé ẹ jẹ́ á ṣe Olympic yẹn. Ẹ pè wọlé o, a sì ní bí ìṣẹ́jú 5 sí i lórí ètò.
Ọba aráyé jẹ mọ́mọ́ pọ̀ nìkan lọ́lùyà o èèbà.
Ẹ sọ ní ẹbímọ kẹ́ra dúpẹ́. Ọ̀yàn Olódùmarè.
Mọ́mí wa Fúnkẹ́ Akímúṣeré, mo rí yín o, ẹ kú àbọ̀. Chati Nwokorie, I can see you, welcome to the show.
Oyin lúwa o, Jésù lẹ́ ọba ògo.
Lánàá mo gbé ìtàn kan wá sórí móhùnmáwòrán wa. Ọmọdékùnrin kan, Don Michael Fámilóyè, mo rí yín o. Don Michael Fálóyè, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọdékùnrin kan lára àwọn ọ̀dọ́ tá a fọkàn sí lórílẹ̀‐èdè Nàìjíríà pé yóò ràn Nàìjíríà lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ rẹ̀ pé wípé kó wá o, kó wá mú ìmọ̀ràn wá bọ́n ṣe máa gbé iná wọ ìlú, bọ́n ṣe máa gbómi wọ̀lú. Ó dẹ̀ ṣetán láti gba contract tó worth $100 million, pé tí wọ́n tiẹ̀ jẹ́ káwọn ọ̀dọ́ káwọn náà gbìyànjú, bóyá wọn ní kówó jẹ bí àwọn bàbá wa tó ti kówó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń bọ̀, kò tí ì rówó ra mọ́tò, ọlọ́kadà ló gbé wá. Ibi tó dẹ̀ ń lọ, bóyá ọ̀kadà 500 àbí 700 ló yẹ kí kó gbé débẹ̀. Ọ wá ní kí ọlọ́kadà ó dúró dòun, pé ọlọ́kadà yìí náà ló máa gbé padà sí ilé ẹ̀ nígbà tó bá ṣe tán, tó bá ti rí gómìnà tán. Nígbà tó wọ ọ̀dọ̀ gómìnà, gómìnà ń rí i pé ọkùnrin gidi larákùnrin yìí, ọ̀rọ̀ táwọn dẹ̀ fẹ́ sọ ó lè gba àsìkò díẹ̀. Gómìnà fún ní 100,000, ₦100,000. Gómìnà ní kó rèé fún ọlọ́kadà tó gbé wá. Nígbà gómìnà ní tó gbé mọ́tò wá, tó lóun gbé mọ́tò wá, gómìnà níbò lóye débí, ó lọ́kadà ló ń gùn wá o. Gómìnà ní ọ̀dà ń gbà òun, as way has come, ọ̀yá rèé fún ọlọ́kadà yẹn ní 100,000 kó máa lọ́n tiẹ̀, á ṣètò bí wọ́n ṣe máa délé. Arákùnrin gba owó yìí lóòótọ́, bọ́ síta, ń gbọ́ bọ́ ta, ó rèé fọlọ́kadà ní ₦5,000. Inú ọlọ́kadà dùn torí pé owó tọ́lọ́kadà expect gan bíi 700 sí 1,000. Wọ́n wá ní wọ́n kàn fún un ní 5,000, wọ́n wá fún 5,000. Inú ọlọ́kadà dùn. Bó ṣe ń lọ, gómìnà pé àwọn aṣọ́de ẹ̀, ó ní kán mú ọlọ́kadà yẹn, kán mọ̀ jẹ́ ó lọ o, kán mú wá sí ọgbà, kán dẹ̀ gba 100,000 tó wà lọ́wọ́ ẹ̀ wá. Arákùnrin yìí padà sọ́dọ̀ gómìnà, wọ́n jọ ń discuss. Ń mọ̀ dé ẹnu ọ̀nà, àwọn tó mú ọlọ́kadà wá sọ pé gómìnà pé tọ̀, a ti mú ọlọ́kadà dé o. Wọ́n wá ní òkè, béèrè pé èló ni ọlọ́kadà gbà. Ọlọ́kadà ní 5,000 náà fóun, àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ fẹ́ máa lu ọlọ́kadà. Gómìnà wá béèrè lọ́wọ́ arákùnrin pé ń gbọ́, ọ̀rẹ́ wa, èló ló fún ọlọ́kadà yẹn? Ní 100,000 ló kó fọlọ́kadà. Nọ́mbà ní kí ọlọ́kadà ó wọlé. Ọlọ́kadà bá wọlé. Gómìnà wá béèrè lọ́wọ́ ọlọ́kadà pé kí ló wá ló ṣì ọ́ tó purọ́? Ẹ̀yin arákùnrin kó 100,000 fún ọ, ó wá sọ pé 5,000 ló fún ọ. Ọlọ́kadà ní irọ́ o, 5,000 ló kó fóun o, kì í ṣe 100,000. Gómìnà bá kọjú sí ọ̀rẹ́ wa pé ń gbọ́, is it true? Ṣé lóòótọ́ ni? Ọ̀rẹ́ bá ní bẹ́ẹ̀ ni, kán má bínú. Bí gómìnà yẹn ní kó bínú jáde, ó lé jáde. Gómìnà bínú, ó ní kó jáde kúrò nínú ọ́fíìsì òun. Bó ṣe miss business $100 million nìyẹn o. Ẹ jẹ́ á ṣọ́ra tán bá fún ọ lówó pé kó o fún yàn. Irú báwa ṣe ń ṣe Babalonta Foundation yìí, owó wa la yìí fi ń ṣe báyìí. Àgbàládùá pé àwọn èèyàn ràn wá lọ́wọ́.
To the last kọ́bọ̀ tẹ́ ẹ bá fún wa pé ká fáwọn èèyàn náà láàfún wọn o. Àbí kọ́lọ́run ọba ó ràn wá lọ́wọ́, kọ́lọ́run ọba ó ràn wá lọ́wọ́. Ẹ wo, mo rí pé ìṣẹ́jú wa aníṣẹ́jú 2 sí i, mo fẹ́ kẹ́nìkan ó pè wọlé kó tó di pé a kúrò lórí ètò. Mr. Olúníyì Fọlárìn, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Ẹ pè wọlé o kó tó di pé a kúrò lórí ètò in the next 2 minutes.
Ìgbẹ́ni tí wọ́n mi bẹ̀ níbẹ̀ lọ́jọ́ yẹn. Ọ̀ní lómi yé rẹ̀ kẹ́tẹ́rà mọ́. Ọ̀ní lómi yé rẹ̀ kẹ́tẹ́rà mọ́. Àrí lómi yé mọ̀ kó ya. Ṣé dára mọ̀ máyé òbílẹ̀ ni o.
Adédára ríra lọ́jà ọba nìyẹn. Ẹ wo ẹ̀yin èèyàn wa, àríjù bẹ́ẹ̀ lọ lórí ètò lónìí o. Àdúpẹ́ pé ẹ tún join wa lórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Lónìí ọjọ́ Friday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2020. Olúwa ṣeun, Olúwa ṣeun. Thank God it's Friday. Tẹ́ ẹ bá ti kúrò níbi iṣẹ́, ẹ lọ wá nǹkan kẹ́ rẹ̀ gbẹ, kẹ́ ẹ sinmi, kẹ́ ẹ relax, kẹ́ ẹ enjoyment ara yín. Ojú tẹ́ fi ń wò wá yẹn ò mà ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ wo àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Ire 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 ayọ̀ ló máa máa tẹ̀lé gbogbo wa. Ẹ tún jẹ́ àpàdé lórí ètò Ṣọ́wọ́nyá tó bá di lọ́jọ́ Monday. Ǹjẹ́ títí dìgbà náà, ó dàbọ̀. Folúṣọ́ Ayọ̀dèjì èyí Olúwa pé mo rí yín o, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. I can see you, God bless you.
Lónìí máa rántí, lónìí máa sọ. Ẹ ṣe ẹ kú ojú àánú mi. Ẹ mọ̀ kú ojú àánú mi o. Ará Ìbàdàn, ẹ jẹ́ máa rán Èkó. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bẹ̀ nílùú Ìlọrin fún tìṣílẹ̀ àrùn ra lọ́jà ọba. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bẹ̀ nípínlẹ̀ Ọ̀yà fún tìṣílẹ̀ àrùn ra lọ́jà ọba. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bẹ̀ nílùú Ìbàdàn fún tìṣílẹ̀ àrùn ra lọ́jà ọba. Gbogbo ẹgbẹ́ ìràwọ̀ Ìjẹ̀ṣà tí bẹ̀ nílùú Ìbàdàn, ẹ ṣé, mo dúpẹ́. Ẹgbẹ́ Ìfẹ́lódùn tọ́mẹ̀bẹ̀ tọ́mẹ̀bẹ̀ lókè Ìjòfì, ẹ ṣé, mo dúpẹ́. Ẹgbẹ́ Ìfẹ́lódùn tọ́mẹ̀bẹ̀ lódòrò, ẹ ṣé, mo dúpẹ́. Èló ni máa gbé, èló ni máa.